Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Tí wọ́n bá ní kí wọ́n sọ irú èèyàn tí mo jẹ́ sí, for example, màá lora mi. Tó bá ní pé irú èèyàn wo ni Yọmí jẹ́, some people will sing praises of me pé, "Ah, èèyàn dáadáa ni o." Àwọn kan kẹ̀ wọ́n máa ní, "Ah, èèyàn burúkú ni." Bí ilé ayé ṣe rí nìyẹn. Then ilé ayé tá wà yìí náà ni a ṣe mọ̀ pé tí àwọn èèyàn bá fẹ́ràn èèyàn, kò sí nǹkan tó lè ṣe tó jẹ́ burúkú lójú wọn. Tó bá fẹ́ràn ẹ, kó tiẹ̀ máa ṣe dáadáa, wọ́n á ní burúkú ló ṣe. Torí ìdí èyí, nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tó bá kọ number 6 sílẹ̀ ńsìn, ẹni tó bá wà níwájú á rí pé 6 ló kọ. Ẹni tó bá wà ní òdì kejì á rí pé 9 ló kọ. Ilé ayé bó ṣe rí nìyẹn. Nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Torí ẹ, má rò pé bó bá ṣe ṣe sí àwọn èèyàn ló ṣe máa ṣe sí ẹ. Má rò bẹ́ẹ̀ rárá, wọn ò ní ṣe bẹ́ẹ̀ yẹn sí ẹ. Ó lè máa ṣe dáadáa sí àwọn èèyàn, àwọn tó ṣe dáadáa sí wọn ló máa ṣe dáadáa sí. Ó lè máa ṣe burúkú sí àwọn èèyàn tó jẹ́ pé àwọn tí wọ́n ṣe burúkú, tó ń ṣe burúkú sí wọn sì máa tún fẹ́ràn ẹ̀. Bí ilé ayé ṣe rí nìyẹn. But má ní rẹ lára láti ṣe dáadáa sí anybody. Má ní rẹ lára. Ṣe dáadáa o, but má ní rẹ lára. Bí ó lé ayé náà láti rí pé sometimes you be with somebody. Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya, ó lè jẹ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹni tí èèyàn bá gbélé. Wà á máa ṣe dáadáa sí. Torí ẹ̀ la ṣe máa rí nígbéyàwó mi, ọkọ máa dá, but ìyàwó ò ní appreciate ẹ̀. A rí náà, ìyàwó máa dá, ọkọ ò ní appreciate ẹ̀. A rí náà nínú àwọn tó ń bímọ, ìyá àti bàbá, ọmọ tó bá ń tọ́jú wọn jù, ó lè má like ẹ̀. Ẹni tó ò tọ́jú wọn ló máa bẹ̀rù, ló máa like. Bí ilé ayé ṣe rí nìyẹn. Torí ẹ̀, má ní rẹ lára fún ẹnì kankan. Ṣe dáadáa fún gbogbo ẹni tó bá wá síwájú ẹ. Ṣe dáadáa sí wọn. Ṣe sí wọn bó ṣe fẹ́ kó ṣe sí ẹ. Ìyẹn ò sọ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn padà sí ẹ o. Kò guarantee. Kò guarantee rárá. Because we've seen it in different relationships. Some people, they will stay in toxic relationship forever and ever till the end. Bóyá tí kú bá dé tó darúgbó, they will stay there. Because ọlọ́mọ kí ìyà kó bá wa lára mu. And sometimes fear of the unknown, they will let them stay there. And we see it in relationship too, friendship. Some people, àwọn ọ̀rẹ́ wọn máa abuse wọn, they will stay there. Why they staying there? Àwọn nìkan ló mọ̀. Ọlọ́run máa mú wa lẹ́ẹ̀kan sí. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. A lè pour from empty cup. Dẹ̀ ká má rò pé bá bá ṣe ṣe sáwọn èèyàn ló ṣe máa ṣe sí wa. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ sí ẹ. If you loyal to them, ìyẹn ò mean pé wọ́n máa loyal sí ẹ. If you respect them, ìyẹn ò mean pé wọ́n máa respect ẹ. If you value them, ìyẹn ò sọ pé wọ́n máa value ẹ. If you place them like a priority, ìyẹn ò mean pé wọ́n máa place ẹ like a priority. Ó lè jẹ́ option ló tiẹ̀ máa fi ẹ ṣe. Níjọ́ tó bá rí èèyàn kan rárá, tí gbogbo ilẹ̀ gbẹ fúrúfúrú ló máa rántí ẹ. Ilé ayé nìyẹn. Because maybe circumstances tó ṣẹlẹ̀ ń sìn, poverty, a kì í lè sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ fúnra wa ńgbà míì. Ẹlòmíì tó bá ń jẹ lábẹ́ ọ̀gá kò ní lè sọ fún ọ̀gá yẹn pé, "Ah, ọ̀gá mi, nǹkan tí ẹ̀ ń ṣe ó máa dẹ̀ wrong." Ọkọ náà tó bá ń wrong, ìyàwó ẹ̀ míì ò ní lè sọ fún. Ìwọ tó bá sọ fún, ó lè dáwọ́ oúnjẹ tó fún dúró. Ó wà láàárín siblings náà, ó wà láàárín ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa rí pé ọ̀rẹ́ wọn yìí, nǹkan tó ń ṣe kò dáa, but wọn ò ní lè sọ fún torí ibi oúnjẹ ọwọ́ ẹ̀ ló wà. Ọlọ́run má jẹ́ ká, Ọlọ́run má fi oúnjẹ wa sí ibi tó máa ní wá lára. But upon everything, take care of yourself. Take care of yourself. Take care of yourself. Nobody will be there for you. Only your God and some people. Some people might be there for you. But ó lè jẹ́ àwọn tí ò tiẹ̀ rò pé wọ́n máa wà there for you yẹn ló máa wá there fún ẹ, ló máa wá wà níbẹ̀ fún. Ó lè jẹ́ àwọn tó wá gbójú lé, wọ́n wá wá ló máa jẹ́ ẹ kulẹ̀. Torí ẹ̀ lọ́ ṣe ń sọ proverb kan tí mo rí. Some people, when they stab you on the back, Kì í ṣe stabbing yẹn ló dùn ẹ́ jù ju pé kò wọ ẹ̀yìn, kó rí pé ẹni tó fi ìfẹ́ hàn sí, tó rò pé kò lè stab ẹ, òun ló mú ọ̀bẹ yẹn dání. Ọlọ́run máa mú gbogbo wa. But upon everything, ẹ ká tọ́jú ara wa, ká jẹun tó dá lásìkò, ká náwó síra wa, ká má nira wa lára láti ṣoore fún anybody. Tóore bá yọ, ẹ jẹ́ ká ṣoore, but má jẹ́ ká bí ọ̀rọ̀ ọba Solomon, ó lè ní ₦1,000 ń sìn, kó fi gbogbo 1,000 yẹn tọrẹ, kó wá lọ́lọ́run máa bless ẹ. Ọlọ́run ò ní bless ẹ o, àpànìyàn. That means you are stupid. But tó bá tẹ̀ sí ní 1,000, tó fi 200 tọrẹ, ó sì wá okay. Èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni, because especially àwọn tó wà ní abroad níbí, tó bá lọlé, tó bá mú nǹkan kan wá, wọ́n máa ní bó ṣe lọ ló ṣe dé. Wọn ò ní rántí gbogbo oore tó ti ṣe fún wọn, gbogbo owó tó ti ṣe fún owó tó ń fún wọn, tó ń fi ránṣẹ́ sí wọn. Bóyá ẹlòmíì ń bọ̀ ọmọ àbúrò àbẹ́gbọ́n ẹ̀ sanwó school ẹ̀, ó ń sanwó ilé ẹ̀, they won't remember that. Torí ẹ̀, kíyàn wo ẹni tó ti kú, how many days lèèyàn fi mourn wọn? Life continues. Bí èèyàn ṣe máa máa rò náà nìyẹn pé Ọlọ́run ẹ̀ka burú ṣẹlẹ̀ sí wa, they will move on to the next target. Ẹ ká tọ́jú ara wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ o. Gbọ̀ngàn tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹ má judge anybody. Tẹ bá gbọ́ nǹkan kan nípa anybody, ẹ má judge wọn. Then màá hàdé lè ṣe, ẹ jẹ́ ká máa ṣọ́ nǹkan tó máa jáde lẹ́nu wa. Ọlọ́run má yẹ ká sọ nǹkan tó máa lé olóore jìnnà sí wa. Ìyẹn very very important. Some people, they have nonchalant attitude. They are traitors. They will betray you. Nǹkan tó bá jẹ, tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ nísìnyí lọ́mọ, they won't be there for you. They will be the one talking rubbish about you behind your back. Ọlọ́run máa mú gbogbo wa. Peace out. Ire.